Wọ́n ní ìṣẹ̀lẹ̀ òun ni ò jẹ́ ká gbà ó lè túnú àṣírí bọ́mọdé ń gégi nígbó, àwọn àgbà ní ó mọ ibi tí igi náà ré sí. Tó ṣé ọ̀tọ̀ lógún ọ̀tọ̀ lóògùn, ọ̀tọ̀ lógún ọ̀tọ̀ lóògùn, ṣèbí ohun tá a bá nílé a ṣẹ̀ṣẹ̀ máa ń jagun gbà ní. Gẹ́gẹ́ bí àwọn tí ò lógún lé wọ́n á ṣẹ̀ jagun gbà ní. Ló jẹ́ kí n máa bẹ Ọlọ́run bá ń pé gbogbo ibikíbi tí ẹgbẹ́ tèmi bá ti ń náwó, kémi má ṣe bá wọn nájú bẹ́ẹ̀ o. Torí ká mẹ́yìn sọ́wọ́ ọ̀tún, ká fẹ̀yìn sọ́wọ́ òsì, ká wá fẹ̀yìn rìnrìn láti àyín títí dé Ìsẹ́yìn. Ẹni máa yin ni á kú yin ni, ẹni ò ní yin ni ò ní jí, ẹni ò ní yin ni ò ní yin ni. Ló jẹ́ kí n máa béèrè fún ìbùkún Ọlọ́run ọba, torí ìbùkún rẹ ní mú ní là láì fi làálàá sí. Tí ìbùkún ọ̀hún bá wá dé, ogun ògbó dé, ẹ̀mí pin, kọ́lọ̀ má fi jẹ́ kó jẹ́ tèmi àti gbogbo etí tó ń gbọ́ mi pátápátá. Bẹ́ẹ̀ ni o, èyí ni mo fi ń ṣíde ètò tòní o. Ètò kan ètò kan tí Ọlọ́run bá dé ládé, ètò kan ètò kan tí Ọlọ́run bá mi fò tẹ̀lú náà ní Ìrírí Ayé lórí ìkànnì Overt Radio náà lẹ ti ń gbọ́ wa ní gbogbo ọjọ́ Àlàmísì tí ń ṣọjọ́bọ̀ Thursday. Lẹ máa ń gbọ́ wa ní dédé aago 5:30 sí aago 6:30. Bẹ́ẹ̀ ni, kìkún ṣe mímọ̀ ṣe àkùkọ tí ò bá ṣe Ọlọ́run ọba mi tó dé ládé. Bá a ti ṣe wá ń lò tí ń dán fún wa lórí ìkànnì yìí, kì í ṣagbára wa, kì í ṣe mímọ̀ ṣe wa bí ò bá ṣagbára Ọlọ́run ọba. Torí aṣòro ṣe bí ohun tọ́lọ́run ò lọ́wọ́ sí, adùn ṣe bí ohun tọ́lọ́run lọ́wọ́ sí. Báwo la ti ṣe wá ń ṣe láti bẹ̀rẹ̀ ọdún yìí títí débi tá a fi dé yìí? January àkàsọ̀ kìíní, February, March, April, May, June, July, August, September, October, November, December. Báwo la ti ṣe ṣe é tó fi ń dùn tí ń dán fún èmi àti rẹ? Ìjẹ́ ìwọ dúpẹ́ bí? Ronú sí i. Ọmọ ìyá mi, má wàá já torí pé o fẹ́ lọ sẹ́dẹ kó o bẹ̀dẹ̀ jẹ́. Mo fẹ́ kó o rántí wípé Ẹdẹ ló máa padà sí tó bá ti dé láti Ẹdẹ. Èmi dúpẹ́ tèmi o, torí ká lè ká mú káwa kò kọjá Ọlọ́run. Báwo rí ká fi wé nǹkan kò sí sáfiwé fún ìlàyé àláwùrà bí, torí òun lọ́ba tí ń bẹ kí bẹbẹ ó tó máa bẹ, òun náà ni ó sì máa wà nígbà tí bẹbẹ ò ní sí mọ́, torí òun gangan fúnra rẹ̀ ní bẹbẹ ní á ní aláwù yazali jalali wálé kìrámì. Òun lọ́ba àná, òun lọ́ba òní, òun náà lọ́ba ọ̀la, ọba ọjọ́ gbogbo. Òun la rí núròde olùmọ̀ràn ọkàn, òun la tó rí ẹni tí ò sunwọ̀n ṣe. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni ṣe máa ń kí Ọlọ́run ọba mi nu. Ṣùgbọ́n ká tó dín pé a bẹ̀rẹ̀ ètò lóní pẹrẹwu, já sáré forin kékeré yìí, já sáré fi wọlé. Ìbà rẹ lèmi jú nírọ̀lẹ́ tòní o. Kó dùn kó dán fún wa lórí ètò lónìí. A ti fẹ́ kán ságbami ètò. A béèrè fún ọgbọ́n àti ìmọ̀ àti òye látọ̀dọ̀ rẹ Ọlọ́run ọba kó máa jẹ́ tiwa lórí ètò lónìí. Ká tún rí ẹ̀kọ́ kan tàbí méjì kọ́ lórí ètò tòní o. Ìbà la fi wọlé sórí ètò. Tọ́ àwa tara kíkì yìí a fi kí àwọn aláṣẹ àtolùdarí iléeṣẹ́ Overt Radio, torí àwọn ní èjìká tí wọn ò jẹ́ káṣọ bọ́ lọ́rùn ètò Ìrírí Ayé. Adúpẹ́, adúpẹ́ púpọ̀ púpọ̀. Àwa gbé kíkì wa fi kí gbogbo àwọn tí Ọlọ́run bá mi gbélé ayé lé lọ́wọ́. Mo ṣèbà àwọn ìyá mi atapájorí àtẹ̀lójọ kan àti fúnjòrò òru ọ̀gàlàdà ẹ̀yin lápánimọ̀wá kún olókìkí òru. Àwọn ìyá mi ajímàjẹ nǹkan tó léegun ògbénú lédì orí òmìyàn. Mo ṣèbà ọmọdé, mo ṣèbà àgbàlagbà o. Mo ṣèbà pásítọ̀ tó ṣe wípé iṣẹ́ Ọlọ́run ọba tèmi ni wọ́n ń jẹ́, wọn ò jíṣẹ́ mìíràn yàtọ̀ sí iṣẹ́ Ọlọ́run ọba. Mo ṣèbà àwọn àfáà, àwọn àlèhùnmọ̀ àwùwá tó jẹ́ wípé wọn ò jíṣẹ́ Ọlọ́run ọba yàtọ̀ sí iṣẹ́ tí Ọlọ́run ọba Allah gbé kalẹ̀ àti ìlànà tí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam gbé kalẹ̀ ni wọ́n ń tẹ̀lé. Mo kí wọn pẹ̀lú kíkí tó lóore tó lọ́lá jùlọ pẹ̀lú ṣíṣe assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ìrírí ayé lètò, ètò ní ìrírí. Ṣé mo ṣe mọ̀ wípé mo ti máa ń sọ lórí ètò yìí wípé kí Ọlọ́run ọba mi kó má ṣe jẹ́ kí a fi ọ̀rọ̀ ara wa kọ́gbọ́n, torí ọ̀rọ̀ ọlọ́rọ̀ òun ló dáa jù, òun ló dára láti máa fi kọ́gbọ́n. Àwọn òyìnbó tún lọ, àwọn náà bọ̀, wọ́n pòwe ẹ̀ pé báwọn náà ṣe wí, wọ́n ní learn from others' mistake. Bẹ́ẹ̀ ni o bọ́ ṣe wí nu. Ìrírí ayé lètò, ètò ní ìrírí.
Ẹ má lè gbàgbé pé gbogbo ohun tí a bá mú wá sórí ètò yìí, confirm ni, ó yàtọ̀ sí irọ́ rárá rárá. Bẹ́ẹ̀ ni, ohun tó jìnnà sí irọ́ ni, torí bó bá ṣe rí gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà láti ṣe máa nà ń bẹ́ẹ̀ lórí ètò. Pàápàá jùlọ àwọn míì tí ìṣẹ̀lẹ̀ kan tàbí kejì bá ṣẹlẹ̀ sí, wọn kì í fẹ́ kí a fi ojú àwọn hàn síta. Ló fà á tá a fi máa ń mú àwọn ọ̀rọ̀ náà wá sórí ètò ẹ̀, ká lè fi ṣe kí ni, ká lè rí ẹ̀kọ́ kan tàbí méjì ká lè rí kọ́ nínú ètò ọ̀hún. Kí wá ní àkọlé ètò tòní o? Ọ̀rọ̀ àgbà tí mo fẹ́ bára wa sọ, tí mo fẹ́ ká bára wa sọ lórí ètò lónìí, òun náà ni inú bíbí. Inú bíbí. Kí ni ohun tí à ń pè ní inú bíbí? Kí ni Yorùbá ń pè ní inú bíbí? Kí ni nǹkan tí ó máa ń fa inú bíbí? Báwo la ṣe lè kojú rẹ̀? Torí àìsàn tó burú gbáà ni, àìsàn tó burú gbáà ni. Àwọn nǹkan jẹ́ ẹ jẹ́ á dárúkọ díẹ̀ nínú àwọn nǹkan tó máa ń fa inú bíbí. Inú bíbí, àwọn nǹkan míì lè a máa fà kí èèyàn kàn máa bínú lódìlódì. Ìbànújẹ́ àti ìrora ọkàn a máa fa inú bíbí tí ènìyàn bá ti bá pa tó bá jẹ́ni tí ń banújẹ́ lọ́pọ̀lọpọ̀, tàbí àìnífaradà, téèyàn bá jẹ́ni tí ò ní sùúrù, àwọn nǹkan yìí a máa fa inú bíbí lọ́pọ̀lọpọ̀. Àwọn nǹkan tí a sì lè máa ṣe láti lè fi máa dẹ́kun inú bíbí, a ní láti dákẹ́ kó tó lè. Yorùbá máa ń ní yára gbọ́rọ̀ ṣùgbọ́n lọ́ra fèsì. Tí èèyàn bá ṣe kan tàbí kejì fún ọ tó bá dùn ẹ́, wọ́n fi ṣòsùn kó o fi para. Àwọn nǹkan yìí a máa jẹ́ kí èèyàn dẹ́kun inú bíbí. Bẹ́ẹ̀ ni ẹsẹ̀ Ifá kan tún sọ wípé inú bíbí ẹrú a máa pẹrú, ẹ̀dọ̀ fùfù wọ̀fà ní pàwọ̀fà. Lọ́ fi sọ pé inú bíbí mi ò fi iṣẹ́ mi rán ọ, ẹ̀dọ̀ fùfù mi ò fọ̀rọ̀ mi bẹ́ẹ̀ lọ́wẹ̀. Adíáfórí adẹ́tù tí ń ṣọmọ àbìwà pẹ̀lẹ́. Inú bíbí ò dáa kan, sùúrù bàbá ìwà. Ẹ̀dá tó bá ti ní sùúrù, ohun gbogbo ló ní. Yorùbá túbọ̀ wọ́n sọ wípé ẹni tó bá ní inú bíbí, kó nítọ̀hún kó má sí ẹ̀wulẹ̀ ṣiṣẹ́ rárá o, kó yá lọ ṣe kí ni, kó lọ rèé fìdí rẹ̀ síbì kan, torí gbogbo iṣẹ́ tó bá fi 20 ọdún ṣe látàrí inú bíbí yìí, ọjọ́ kan ṣoṣo péré ni yóò fi ẹ̀yìn ọwọ́ rẹ̀ dànù kó tó di wípé àwa bọ́
Ibi dákun máa yà lọ́dọ̀ mi ò, sùúrù ló lóhun gbogbo.
Ayé orin tẹ́ ẹ gbọ́ tọ̀hún, orin dádì mi ni, Dr. Sikiru Ayinde Barrister. Ẹ kú ọdún lóru ní táìtù orin ọ̀hún, òun ni àkọlé orin náà. Ṣùgbọ́n eléyìí abala ìta gbá sí yín létí yìí, òun ni wọ́n pè ní inú bíbí. Tọ́ wọ́n ní inú bíbí ẹrú ní máa ń pẹrú, ẹ̀dọ̀ fùfù wọ̀fà ní pa ìwọ̀fà. Adíá fún adẹ́tù, orí adẹ́tù ní sọmọ abìwà pẹ̀lẹ́. Inú bíbí ò dáa kan, sùúrù bàbá ìwà. Ẹni tó bá ti ní sùúrù, ohun gbogbo ló ní. Ìwọ ọmọ ìyá mi, ọdún là ń parí lọ yìí, sùúrù, sùúrù, sùúrù kì í bà nǹkan jẹ́, ní máa ń tún nǹkan ṣe. Mú sùúrù. Òun ló wá dífá fún ìtàn arákùnrin kan tí ń fẹ́ tẹnu bọ̀ yìí. Tọ́ arákùnrin tí mo fẹ́ mẹ́nu lọ́rọ̀ rẹ̀ yìí, bàbá wa ni wọ́n báyìí, wọ́n ti dàgbà, ṣùgbọ́n ẹ jẹ́ n sọ ìtàn náà fún yín bó ti ṣe lọ. Arákùnrin tí mò ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ọmọ bíbí inú Yewa ni. Wọ́n bí sí Yewa, bàbá rẹ̀ ọmọ Yewa ní l'Ógùn State. Nígbà tí wọ́n bí arákùnrin yìí tán, tó tó bí ọmọ ọdún 6, tó tó ẹni tí ń lọ sílé ìwé àkọ́bẹ̀rẹ̀ tí ń ṣe primary, wọ́n fi arákùnrin yìí sí primary class, níyẹn primary school, iléèwé àkọ́bẹ̀rẹ̀. Ṣùgbọ́n arákùnrin tá à ń sọ̀rọ̀ pa rẹ̀ yìí, mo forúkọ bò láṣìírí o, torí wípé a máa gbọ́ wa bí mo ti ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo forúkọ bò wọ́n láṣìírí. Ẹ jẹ́ á bo agbègbè wọn náà ní Yewa náà, ẹ jẹ́ á forúkọ bò yẹn náà láṣìírí, ìbá mẹ́nu lé agbègbè bẹ̀. Ṣùgbọ́n arákùnrin tí mò ń sọ̀rọ̀ pa rẹ̀ yìí, nígbà tó tó bí ọmọ ọdún 6, wọ́n fi sílé ìwé ẹ̀kọ́ àkọ́bẹ̀rẹ̀ tí ń ṣe primary.
Títí o títí tó fi ka primary 1, primary 2, primary 3, arákùnrin yìí, orí rẹ̀ dọ́ta, kò mọ nǹkan kan rárá rárá. Kódà mi ò kò dájú wípé ó kàwé ọ̀hún jálẹ̀. Táwọn olùkọ́ iléèwé fi sọ pé ẹ wá o, ẹ wá gbọ́mọ yín o, orí eléyìí ò gbé kankan látìgbà tó ti wà níbàyìí, níṣe ló ń ru kíláàsì. Àwọn akọgbẹ́ rẹ̀ gbé e ní wọ́n ń gbé kò péjì, òun ní ru kíláàsì o. Arákùnrin tí mo sì ń sọ̀rọ̀ rẹ̀ yìí, bàbá rẹ̀ ìmáàmù pọ́nrán ni, mùsùlùmí tó dángájá ni wọ́n. Wọ́n mú kúrò níléèwé. Nígbà tó yá, wọ́n sọ sílé kéwú. Wọ́n ṣe sọ sílé kéwú tán, bóyá tó bá bẹ̀rẹ̀ sí ní rán lómi ọ̀tún tó mọ̀tún lọ́tún lọ́sì, bóyá orí rẹ̀ yóò pè wálé. Àtọ̀tún àti làádà àti gbogbo ẹ̀ tí wọ́n han fárákùnrin yìí nílé kéwú. Tọ́ arákùnrin tí mò ń sọ yìí ò mà mọ Fátíà débi tí yóò mọ álífù bàtà sa. Afẹ́ lò tó ọdún 6 sí 7 nílé kéwú. Nígbà tó yá, làwọn àáfàá náà tún gbé táńpẹ́ wá o, eléyìí ọ̀lẹ́ ń tẹ̀lé àáfàá rèé o, eléyìí ò mọ̀ kankan o. Ṣùgbọ́n ìwé Yorùbá náà ló sọ wípé kò ní burú títí títí kó má kọ ẹnìkan mọ́ ni ẹni tó kù láàmọ̀. Ibẹ̀ ńkọ́ ni mò ń lọ, torí ibi tí mò ń lọ ò jìnnà, ibi tí mo fẹ́ yà òun ló pọ̀. Lórí ọ̀rọ̀ inú bíbí, ẹ máa farabalẹ̀ kẹ́ máa bá mi ká lọ. Lórí ìtàn arákùnrin tí mò ń sọ̀rọ̀ rẹ̀ yìí, tá a bá máa fi sọ̀tàn yìí délẹ̀, ó dájú wípé ẹ ò rí nǹkan tàbí méjì kọ́ níbẹ̀. Ìgbà tó yá làwọn àáfàá lè jáde o. Ṣùgbọ́n arákùnrin tí mò ń sọ̀rọ̀ rẹ̀ yìí, bórí rẹ̀ ti ṣe dọ́ta tó, orí rẹ̀ ò burú sápá àbìkan o. Kò fẹ́ sírúfẹ́ ẹranko náà nù gbó. Bẹ́ẹ̀ ni kò fẹ́ sírúfẹ́ ẹranko náà nù gbó tárákùnrin yìí ò mọ orúkọ rẹ̀. Tẹ́ranko kan bá kọjá, ó ti mọ orúkọ ẹranko náà. Nígbà tó yá tí ń dàgbà bọ̀, ló bá bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ṣọdẹ ṣàgbẹ̀. Kí ni ohun tí à ń pè ní ṣọdẹ ṣàgbẹ̀? Bí èèyàn bá ṣọdẹ tó bá mú ìbọn àti apó rẹ̀ tó bá gba oko lọ tó lọ rèé pẹran, àwọn ọlọ́dẹ nù. Àwọn àgbẹ̀ ní mọ́kọ́ àdá tí wọ́n ń gba oko lọ, tí wọ́n lọ rèé ń kọbè, tí wọ́n ń gbìn nǹkan nù rẹ̀. Ohun tá à ń pè ní ṣọdẹ ṣàgbẹ̀ nìyẹn. Yóò ṣọdẹ díẹ̀, yóò tún ṣàgbẹ̀ díẹ̀. Ìwà ń ṣe bẹ́ẹ̀ lọ, ń ṣe bẹ́ẹ̀ lọ fún ọjọ́ ń gorí ọjọ́, oṣù ń gorí oṣù, ọdún ń gorí ọdún. Ṣẹ̀rí arákùnrin tí mò ń sọ̀rọ̀ rẹ̀ yìí, látàrí inú bíbí yìí, ìyá tó bí lọ́mọ àti bàbá rẹ̀,